Olùgbàlà wa.
You follow His way the time.
A ó máa tẹ̀lé ìlànà rẹ̀ ní gbogbo ìgbà.
In secret place, in open place, you follow His will and step.
Ní kọ̀rọ̀ wa àti ní gbangba wa, a máa tẹ̀lé ìlànà rẹ̀.
My brethren in the Lord, recognize God before death.
Ará nínú Olúwa, Ẹ jẹ́ á dá Ọlọ́run mọ̀ kí ikú tó dé.
Before you leave this world, recognize God.
Kí a tó fi ayé yìí sílẹ̀, ẹ jẹ́ á dá Ọlọ́run mọ̀.
Because there may not be opportunity for you after the death.
Torí pé ó lè má sí àǹfààní fún wa lẹ́yìn ikú.
You have the great opportunity now to amend your way so that you can recognize God before you see death.
A ní oore ọ̀fẹ́ tó ga jù báyìí kí ikú tó dé kí a lè mọ ẹni tí Ọlọ́run jẹ́.
Our days are numbered on earth.
Ọjọ́ wa ń ka ọjọ́ sí i ní ojoojúmọ́ lórí ilẹ̀.
And we don't know the time, we don't know the period, we don't know the exact year that God will off on earth.
A ò mọ ìgbà àti àkókò tí Ọlọ́run á sọ wípé ẹ kúrò ní orí ilẹ̀ yìí.
Under this topic, we have four subtopics. Number one, who is God?
Ní abẹ́ oore ọ̀fẹ́ yìí, à ń sọ nípa ta ni Ọlọ́run gan.
Who is God?
Ta ni Ọlọ́run?
Number two, what is death?
Èkejì sọ wípé kí ni ikú?
What is death?
Kí ni ikú?
Number three, the great benefit of recognize God before death.
Ìkẹta, Oore ọ̀fẹ́ tó ga jù láti dá Ọlọ́run mọ̀ kí ikú tó dé.
We have many opportunity.
A ní oore ọ̀fẹ́ tó pọ̀.
We have many benefits for knowing God before death.
A ní àwọn àǹfààní tó pọ̀. Ṣùgbọ́n ó sàn láti mọ Ọlọ́run síwájú ikú.
But under this subtopic, we speak on the great benefit of recognize God before death.
Nínú àwọn àǹfààní tí a ń sọ yìí, a ó sọ lè tó ṣe gbòógì wípé ó ṣe dandan, ó ṣe pàtàkì láti ní oore ọ̀fẹ́ láti mọ Ọlọ́run síwájú ikú.
The last one, which is fourth one, is the reward of not knowing God before death.
Àǹfààní àti oore ọ̀fẹ́ tó wà fún ènìyàn tí kò mọ Ọlọ́run kí ikú tó dé.
The reward of not knowing God before death.
Fún àwọn oore ọ̀fẹ́ àti àǹfààní tó wà fún ẹni tí kò mọ Ọlọ́run kí ikú tó dé.
Number one, who is God?
Ta ni Ọlọ́run ní àkọ́kọ́?
We all know that God created heaven and earth.
A mọ̀ wípé Ọlọ́run ni ó dá ọ̀run àti ayé.
God is the creator of universe.
Ọlọ́run ni ó dá gbogbo ayé.
We also know that God is Alpha and Omega of heaven and earth.
A mọ̀ wípé Ọlọ́run ni Alpha àti Omega ọ̀run àti ayé.
He can do and undo.
Ó lè ṣe ohun tí ó bá wù ú.
But under this subtopic, I want to talk who is God. Who is God?
Ní abẹ́ oore ọ̀fẹ́ yìí, mo fẹ́ sọ nípa ta ni Ọlọ́run.
The book of Psalm 136, line 30 tell us who is God.
Ìwé Psalm 136 ẹsẹ̀ 13 sọ fún wa ẹni tí Ọlọ́run jẹ́.
God is the one that will judge heaven and earth.
Ọlọ́run ni ó máa ṣèdájọ́ ayé àti ọ̀run.
Everything on earth, God is the one that will be the judge.
Gbogbo ohun tó wà ní ayé yìí pátá, Ọlọ́run ló máa ṣèdájọ́ wọn.
You must recognize God as a judge.
A gbọ́dọ̀ mọ Ọlọ́run gẹ́gẹ́ bí onídàájọ́.
When you don't recognize the person that will judge you after you dismiss on, how do you want to present your case before him?
Nígbà tí a ò bá dá ẹni tí ó máa ṣèdájọ́ wa nígbà tí a bá kúrò ní ayé yìí mọ̀, báwo ni a ṣe fẹ́ dúró níwájú rẹ̀ nígbà tó bá ń ṣèdájọ́ wa?
This is great opportunity for us because you know the person that will sit on your case after death.
Yìí ni ó jẹ́ oore ọ̀fẹ́ pàtàkì gbòógì fún wa láti mọ ẹni nì tí ó máa jókòó lórí ọ̀rọ̀ wa nígbà tí a bá kúrò.
Because of this, you must do everything in your hand so that you see his favor.
Fún ìdí èyí, a gbọ́dọ̀ máa ṣe ohun tó wà ní ipá wa láti ní ojú rere rẹ̀.
Psalm 96, line 13.
Ìwé Sáàmù 96 ẹsẹ̀ 13.
Yes,
Níwájú Olúwa, nítorí tí ń bọ̀ wá, nítorí tí ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé, yóò fi òdodo ṣe ìdájọ́ ayé, àti ti ènìyàn ni yóò fi òtítọ́ rẹ̀ ṣe.
God is one that will judge us.
Òun ni ẹni tí ó máa ṣèdájọ́ wa.
So don't forget the topic, recognize God before death.
Má gbàgbé àkórí ìwàásù náà tó sọ wípé mọ Ọlọ́run kí ikú tó dé.
Under this, who is God?
Ní abẹ́ eléyìí, ta ni Ọlọ́run gan-an?
We now explain that God is one that will judge us.
A sọ wípé Ọlọ́run ni onídàájọ́ tí ó máa dájọ́ wa.
We are moved to point two now. Who is death? What is death?
Ipa kejì sọ wípé kí ni ikú gan-an?
What is death?
Kí ni ikú?
Death is a something that God used to lay every human being off on earth.
Ikú jẹ́ ohun nì tí Ọlọ́run máa ń lò láti mú àwọn ènìyàn kúrò lórí ilẹ̀ alààyè.
We cannot go to heaven with our flesh, either hellfire or kingdom of God.
We be need to be transformed.
Nígbà ò lè lọ sí ọ̀run pẹ̀lú ara kíkú yìí, a ní láti bọ́ ọ sílẹ̀ kí a lè gba ara tí kì í kú yálà lọ sí ọ̀run rere tàbí ọ̀run àpáàdì.
As I said earlier, our days are numbered. Our former president, we have buried him yesterday or day before yesterday, 80 something years.
Nígbà tí mo sọ síwájú, mo ní ó sàn fún wa láti mọ Ọlọ́run síwájú ikú. Ààrẹ wa àná ní bí ìjọ 3 sẹ́yìn ni a fi ara wọn lélẹ̀.
Our first father, the founder of Big Church, through the grace of God, our pastor, our father, Pastor Oluseye, has gone. They have laid him off. Something that laid them off, we also laid we off one day.
Fún oore ọ̀fẹ́ Ọlọ́run, bàbá wa tó ń ṣèdásílẹ̀ ìjọ yìí, Bàbá Olúṣèyẹ, lẹ́ẹ̀kan náà ni a sì ti fi ẹ̀mí wọn lélẹ̀. Bákan náà ni ó máa rí fún èmi àti ìwọ lọ́jọ́ kan.
Death is an anger pronunciation from the mouth of God to the head of human being, to the every living soul.
Ikú jẹ́ ohun tí Ọlọ́run sọ sí ayé ènìyàn wípé yóò mú wa kúrò ní orí èpẹ̀ yìí.
We can see this in Genesis chapter 3, verse 17 and 19. Let someone read it, 17 and 19 alone. Genesis chapter 3, verse 17 and 19.
Ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, A fi ilẹ̀ bú nítorí rẹ, ní ìpọ́njú ni ìwọ máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo.
Lord, 19, yes. Yes. We have seen source of death now. Have you read verse 19?
A ti rí nǹkan tí ó fa ikú báyìí.
Ní òógùn ojú rẹ ni ìwọ máa jẹun títí ìwọ ó padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ ni a ti mú ọ wá. Erùpẹ̀ sáà ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀.
So because of this, it's a mandatory for us that we die one day.
Fún ìdí èyí, ó jẹ́ dandan fún wa wípé ní ọjọ́ kan ni a ó kúrò ní ayé yìí, a ó kú.
No matter how your position on earth, no matter what you have acquired on earth, one day, one day will be one day that you'll be no more on earth.
A ò bá lè mọ ohun tí a jẹ́ tàbí ohun tí a ti kó jọ ní ọrọ̀ ní ayé yìí, ní ọjọ́ kan ni a ó fi gbogbo rẹ̀ sílẹ̀.
No money can redeem this one for us. No ability that can redeem this one for us. It's a covenant and it's a constant word from the above.
Kò sí ipá tàbí agbára tí ó lè yí eléyìí padà fún wa. Ó ti jẹ́ májẹ̀mú àti èdìdí láti ọ̀dọ̀ Ọlọ́run.
We can see this too in Hebrews chapter 9, verse 27. Let someone read it for us.
Nínú ìwé Hébérù orí 9.
Yes. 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 So God cannot judge you with this flesh.
Ọlọ́run kò lè dá wa lẹ́jọ́ nígbà tí a bá ṣì wà nínú ara yìí.
We must pass through death or we will be transformed.
A gbọ́dọ̀ la ikú kọjá kí a lè ṣí wa ní ipò padà.
So death is compulsory.
Ikú jẹ́ dandan.
Death is waiting for us.
Ikú dúró de gbogbo wa.
Death is a something that God used to checkmate us and to prepare us.
Ikú jẹ́ ohun tí Ọlọ́run fi ń mú wa padà láti mú wa fà mọ́ra.
Mommy, Daddy, are you prepared
Ṣé à ń múra sílẹ̀, bàbá àti màmá wa, bí?
that you will be die one day?
Pé ní ọjọ́ kan ni a ó fi ayé yìí sílẹ̀ tí a ó kú.
As you are thinking this